Olólùfẹ́ wa, tẹ́ ẹ bá ti rí ètò yìí, ẹ má ṣe mí ní ṣe méjì, ẹ máa bá wa share ẹ̀ fáwọn èèyàn káàkiri. Bẹ́ẹ̀ bá ti rí, ẹ má ṣe mí ní ṣe méjì, ẹ máa share ẹ̀ káàkiri. Especially, ẹ rí i pé bá a ṣe tag ẹ̀, "Message to MC Olúọmọ, message to MC Olúọmọ". Lẹ́ẹ̀kan sí, Quadri Hamzat ńlọkọ mi, ká ẹ lè mọ̀ pé ọ̀rọ̀ òun ó ká mi lára gbọ̀ngbọ̀n. Ṣé ẹ̀dẹ̀ rí ọ̀dọ̀ MC Olúọmọ tá a ní kẹ́ ẹ send program yẹn sí? Kò ń ṣe pé MC Olúọmọ ló ṣe tí ò dáa o, ṣùgbọ́n MC Olúọmọ lè ràn wá lọ́wọ́ níbi nǹkan tó wà nílẹ̀ yẹn. Kò ń ṣe pé náà lọ́wọ́ tẹ́ MC Olúọmọ máa ràn wá lọ́wọ́, kò ń ṣe pé láti fún ẹnì kankan lówó o, kò ń ṣe pé láti fún èmi lówó tàbí láti fún ẹ̀yin tẹ́ máa ṣe àìlówó. Ṣùgbọ́n àwọn àgbàlagbà máa ń sọ̀rọ̀ kan, tí wọ́n bá sọ̀rọ̀ tó bá ká wọn lára gan, wọ́n á ní owó tí mo ní òun ni mo yá ẹ̀. Kò ń ṣe pé fún yẹn lówó bọ̀tọ̀ ọ̀rọ̀ ẹnu wọn yẹn náà sọ̀dọ̀ owó tán láwọn yá yàn. Ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yẹn, ìṣẹ̀lẹ̀ burúkú ni. Kidnapping nínú Èkó successfully, wọ́n dẹ̀ jáde gbé wọn travel lọ sákùrẹ́. So wọ́n dẹ̀ sọ bus stop area tí kórópè yẹn ti gbé wọn. So definitely, ẹni tó jẹ́ chairman park and garages ní Èkó, Alhaji Musiliu Ayinde ọmọ Akínsànyà, a gbọ́dọ̀ fi tó tábàlà ń pariwo fún Lagos State Government, olúwẹ̀ kàn waste time ara ẹni. But ẹni tó jẹ́ pé area of specialization tiẹ̀ òun ni nípa ọ̀rọ̀ mọ́tò, a gbọ́dọ̀ try ká sọ ká sọ. Bákan náà, kí a má gbàgbé gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, YouTube channel wa, ẹ má gbàgbé láti máa bá wa subscribe síbẹ̀. Ṣe pé nǹkan tá a fi ń ṣagbára náà nìyẹn. Ọ̀pọ̀lọpọ̀ máa ń béèrè lọ́wọ́ wa, DJ Babs, wọ́n á ní, "Ah, Quadri Hamzat, àwọn olóṣèlú òkè fún yín lówó, ẹ̀ẹ́dẹ̀ kí ń gbowó lọ́wọ́ individual, báwo lẹ ṣe wá ń rọ̀nù iléeṣẹ́ yín?" Mo ní ẹ̀yẹ ṣáà máa bá wa subscribe sórí YouTube channel wa.
Bẹ́ẹ̀ni.
So YouTube channel wa, ẹ má gbàgbé, QH Radio Accra, òun ni kẹ́ ẹ search fún lórí YouTube, QH Radio Accra. Ẹ ti rí fọ́tò Quadri Hamzat ń bẹ̀. Ẹ máa bá wa subscribe sí from time to time. Ẹ ṣé gan ni, a dúpẹ́ lọ́wọ́ yín o. Bákan náà, kó tó di pé àwọn ètò lọ, torí a máa play voice yẹn fún yín bó ṣe ṣẹlẹ̀ gan bẹ́ẹ̀ la ṣe fi hàn yín. Ṣùgbọ́n kẹ́ ẹ má gbàgbé nípa iléeṣẹ́ tí ó ń ṣe onígbọ̀wọ́ ètò, iléeṣẹ́ OEA Apps, iléeṣẹ́ tó jẹ́ pé tewé àtegbò òun nìkan tó gbé dání. Ẹ wá wo ìgbà tá a ti ń pariwo kinní kan pé omi kan ń bẹ tán pè ní omi ìtẹ̀síwájú, Progress Water. Omi tá à ń sọ yìí, ọ̀gá àgbà aláṣẹ àtolùdarí iléeṣẹ́ OEA, mo sọ fún yín pé àlàyé tán ṣe fún mi ni pé àwọn jogún omi yẹn lọ́wọ́ mọ̀mọ́ tó bí àwọn, torí pé àwọn ìyá wọn eléwé ọmọ ni wọ́n níjẹ̀bú Òde. Wọ́n láwọn jogún Progress Water yẹn. Wọ́n lómi yẹn dẹ̀ lélẹ́yìí, Progress Water jẹ́ omi tí mọ́mí àwọn máa fi ń tú ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn kúrò nínú ìṣòro. So tẹ́yìn náà bá wá rí pé ń kojú ìṣòro kan tàbí òmíì, àbí bá ń fèsì problem kan tó ń dà yín láàmú nínú ọkàn yín àbí tó ń da ìgbésí ayé yín láàmú, ẹ jẹ́ kí n fún yín ní phone number ọ̀gá àgbà iléeṣẹ́ OEA. Ẹ sọ fún wọn pé ẹ gbọ́ nípa Progress Water, omi ìṣẹ̀ǹbáyé tán fi ń tú àwọn èèyàn sílẹ̀ kúrò nínú ìṣòro. Any country tẹ́ ẹ bá wà, pẹ̀lú Progress Water, agbára Ọlọ́run náà ni, kò ń ṣe tèèyàn o. Ọ̀gá àgbà iléeṣẹ́ OEA, wọ́n á ṣàlàyé fún yín ọ̀nà tẹ́ máa gbà lo omi yẹn tí ẹ̀yin náà fi kúrò nínú nǹkan tó ti ń bà yín lọ́kàn jẹ́ tipẹ́tipẹ́. Wọ́n á ṣàlàyé fún yín. Ẹ gba fóònù nọ́mbà ọ̀gá àgbà iléeṣẹ́ OEA, kẹ́ ẹ pè wọ́n, ẹ sọ fún ẹ pé ẹ gbọ́ nípa Progress Water lẹ́nu Quadri Hamzat. Ẹ sọ irú problem tẹ́yin náà ń face, ẹ ṣàlàyé fún wọn. Wọ́n á wá ṣàlàyé fún yín pé báyìí báyìí báyìí, pẹ̀lú Progress Water yẹn, ìṣòro tẹ̀yin náà ó ti dìgbàgbé nìyẹn o. Fóònù nọ́mbà wọn rèé: +34 603840850, +34 603840850, +34 603840850. Bó ṣe jẹ́ nìyẹn. Ẹ gba nọ́mbà yẹn lẹ́ẹ̀kan sí: +34 603840850. Bí nọ́mbà yẹn ṣe jẹ́ nìyẹn o. Now, ẹ já lọ lórí ètò, DJ Babs.
Bàbá.
Ẹ kọ́kọ́ kí gbogbo àwọn olólùfẹ́ yín.
Mo jẹ́rò bẹ́ẹ̀ ni, jẹ́ kí n kí wọn.
Bó lè ṣe á ní kí àwọn.
Bóyá ṣe bóyá ń wá sí lára
ẹ̀. Mo rí pé inú ti fẹ́ mọ bí ẹ ṣe sùúrù.
Ọpẹ́ pàtàkì lọ́wọ́ Elédùmarè pé a tún ti dé báyìí. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé a rí ọjọ́ èní. A dúpẹ́, a dúpẹ́. Balógun Babájídé lórúkọ tèmi tí gbogbo yín mọ̀ sí DJ Babs J. A ti gbé wá fún yín. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ yín pé ẹ máa fìfẹ́ gbà lọ́wọ́ wa, ẹ máa fìfẹ́ jẹ́. Ẹ wò ó, kì í ṣe pé bóyá a lọ ń Parọ́ mọ́rọ́ alọ́nṣekọ̀.
Àbá kan sọ tó ṣẹlẹ̀ lórí eléyìí gan adidi play fún yín.
Àwa a máa ń gbá research. Tábàdẹ̀ ti gbá research yẹn, Àwa gbé wá bá yín pé báyìí náà làwa náà lérò, kì í ṣe pé bó ṣe jẹ́ leléyìí o.
A wà gbé wá báyìí.
A máa sọ fún yín pé ntàwa náà rò, Ntàwa náà lérò pé ó lè jẹ́, tó lè jẹ́, tó lè jẹ́ lélẹ̀.
A kì í decide. A wà gbé sọ́dọ̀ tí àjọ wa gbé yẹ̀wò.
A gbé sọ́dọ̀ tí Ẹ tẹ́yìn náà bá ti wò ó, tẹ́ ẹ ti gbọ́, tẹ́yìn ẹ̀yin náà, gbogbo contribution tẹ́yìn náà bá ní, tẹ́ bá fi sí comment section, gbogbo ẹ̀ pátápátá náà là ń rí, tá a dẹ̀ máa tá máa fi ṣe ẹ̀ tá máa múlò. Ẹ ṣe tẹ̀ ń gbọ́ wa, ẹ ṣe tẹ̀ ń wò wá, ẹ máa bá wa ká lọ.
Kàn sì má gbàgbé láti subscribe QH Radio Accra.
Ẹ má gbàgbé láti subscribe, bẹ́ẹ̀ ni.
QH Radio Accra.
Accra.
Ẹ máa bá wa subscribe síbẹ̀ gbangbangba. Tẹ́ bá ti subscribe tán, ẹ tan notification button yín sílẹ̀. QH Radio Accra. Now, ọ̀rọ̀ náà rèé. A sọ fún yín pé message tá a fẹ́ pass yìí, Alhaji Musiliu Ayinde Akínsànyà, MC Olúọmọ la fẹ́ pass sí.
Bẹ́ẹ̀ ni bàbá.
Tí mo bá sọ fún yín pé message eléyìí kò ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ òṣèlú, kò dẹ̀ ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ Yorùbá Nation, kò ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ mo hate MC Olúọmọ. Ní tó wà lẹ́ǹsìn kọjá pé MC Olúọmọ ní ipa tí wọ́n lè kó láti ran àwọn èèyàn lọ́wọ́, tàbí kí n sọ pé láti ràn wá lọ́wọ́ generally nínú ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ yẹn. Torí pé kí ló fà á ni pé territory wọn níbi tí wọ́n ti ń ṣe alága, ibẹ̀ ni wọ́n lọ́rọ̀ yẹn ti ṣẹlẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló ti máa ń sọ tipẹ́tipẹ́ pé à Èkó, kidnapping ò lè easy níbẹ̀ yẹn. Wọ́n á ní kí ló fà á ni pé àtorí traffic tó máa ń ṣẹlẹ̀, ẹ̀ka tó jiyàn gbé kúrò lẹ́kọ̀ọ́, ọlọ́pàá ti mú wọn, but àwọn eléyìí inú Èkó náà ti gbé wọn. Ní mo ṣe wá rò pé a gbọ́dọ̀ tètè release signal láti pass message. Ẹ̀yin tẹ́ wà lórí là máa play ẹ̀ sí tẹ́ àjọ máa farabalẹ̀ gbọ́ tán ni o, but a gbọ́dọ̀ send the signal yẹn. DJ Babs, pẹ̀lú ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yẹn nípa ọkùnrin ta ni wọ́n jí àwọn mẹ́rẹ̀ẹ̀rin kó nínú ìgboro Èkó, wọ́n fi mọ́tò kóró pé wọ́n pèrò ṣé mo ṣẹlẹ̀ ń lọ ní báyìí, bẹ́ẹ̀ ni wọ́n dẹ̀ wọ gbàgà.
Bàbá.
Kí ni ìmọ̀ràn tẹ́yìn tàbí kí ni ìmọ̀ràn tẹ́yìn náà lè sọ tàbí kí ni àrọwà tẹ́yìn lè pa sí Alhaji Musiliu Ayinde Akínsànyà láti túbọ̀ mójútó àwọn bus stop by bus stop, àwọn garages, àwọn gbogbo junction by junction tí ètò ààbò àtúnfi múnádóko nípínlẹ̀ Èkó?
Ẹ ṣe olóòtú. Ṣe rí gbogbo kínní láti ń pariwo láti jọjọ ẹ̀, á dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé bọ́ bí àwọn amòòkùnṣìkà bọ́ ṣe ń plan tiwọn tó ń gbèrò, Ọlọ́run ń tú àṣírí wọn. Ó dẹ̀ ń jẹ́ kí a tún máa kí a máa fi ká máa gbáradì fún the next one. Táwọn ò dẹ̀ ní àláò kí nǹkan kí irú yẹn kó tún ṣẹlẹ̀ mọ́. Òun ni nǹkan tó ṣẹlẹ̀ gangan yìí. Tabaníkà wò dáadáa, message fún bàbá wa MC, torí bí bàbá náà lọ jẹ́ fún mi.
Bẹ́ẹ̀ni.
MC, tèmi kọ́ máa sọ fún wọn ní pé gbogbo àwọn tí wọ́n jẹ́ olórí tí wọ́n ṣe olórí lórí wọn, tí wọ́n head pátápátá, gbogbo tó wà lábẹ́ wọn, tó jẹ́ pé àwọn ni wọ́n head àwọn garages and everything, kí wọ́n make sure wípé gbogbo àwọn mọ́tò àti drivers wọn, wọ́n wà registered.
tí wọ́n wà lábẹ́ wọn.
Tó bá ṣe é ṣe gan, nítorí pé wọ́n máa ń ṣe nílùú tàwa yìí ni, gbogbo wọn pátápátá ló ní tag, gbogbo drivers pátápátá ló ní tag.
Ló ní tag.
Gbogbo drivers pátápátá, gbogbo conductor pátápátá ló ní tag.
Ok ok
Tabadẹ ní ká wò dáadáa, tabadẹ ká wò dáadáa ní inú ìlú tá a wà yìí, lóòótọ́ àwọn náà wọ́n ní kùdìẹ̀kudiẹ o, but tí conductor ilé bá fẹ́, because wọ́n ti wà registered already, oríṣiríṣi mọ́tòs ló máa bá ṣiṣẹ́. Conductor tó bá ń bá kórópè ṣiṣẹ́.
A máa play program tó ṣẹlẹ̀ yẹn, a máa play ẹ̀ fún yín sìn tẹ́ gbọ́ wàhálà tó ṣẹlẹ̀, bí wọ́n ṣe kidnap àwọn èèyàn mẹ́rin kúrò nínú Èkó successfully. Wọ́n dẹ̀ nígbà táwọn máa ríra wọn. Ẹ má jẹ́ n ṣàlàyé bó ṣe jẹ́, mò ń gbọ́rọ̀ yín. A máa play ẹ̀ fún yín láìpẹ́ yìí.
Tí conductor kan bá fẹ́ bá different driver ṣiṣẹ́ as at that day, wọ́n ti máa lọ sọ fún, wọ́n máa ti lọ sọ fún ẹni tó head park yẹn pé conductor mi lélẹ́yìí kó tó ṣiṣẹ́ rárá. So wọ́n á ti mọ̀ pé conductor Wàsíù
Òun lélẹ̀.
Òun lélẹ́yìí, mọ́tò Wàsíù lélẹ́yìí bá ṣiṣẹ́, Rafiu bá Àyìndé ṣiṣẹ́.
Eléyìí ṣiṣẹ́.
Ẹ̀hẹ́n. As at that day, wọ́n á ti mọ̀ pé so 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 no tí should in case of anything, wọ́n á ti mọ̀ pé àwọn tí wọ́n wà in charge mọ́tò yìí, òun lélẹ́yìí.
Òun lélẹ́yìí.
So kọ́ jọ kọ́ try àti put àwọn things into order, especially registration of drivers and their conductors on a daily basis nínú páàkì wọn, kí wọ́n try as much as possible kí wọ́n Kí wọ́n lè máa mọ̀ pé tí should in case anything bá ṣẹlẹ̀, wọ́n á lè máa mọ̀ wípé bóyá park wọn ni o, bóyá park wọn kọ́ o, bóyá ẹni wà àwọn tí wọ́n ń gbé mọ́tò wá láti ta o, bóyá wà lára wọn àbí wọn ò sí lára wọn, so that a lè wà easy.
Ok, irú ẹni tó wọ mọ́tò gangan fúnra ẹ̀ tó pé inú gáràjì kan ló ti lọ wọ mọ́tò yẹn, ìmọ̀ràn wo la lè fáwọn tó jẹ́ pé ẹsẹ̀ títì, oh God, ọ̀pọ̀lọpọ̀ ó dẹ̀ rò pé òun ò fẹ́ lọ jókòó sínú gáràjì, pé ṣe bínú gbòòrò Èkó lòun wà ní. Ó ní kórópè yẹn kàn ra park pé ṣé òun lọ ni, ṣé mo ṣe ó lóun abẹ́, ṣé mo ṣe lẹ́ lọ́ba ní mo ṣe ni wọlé, ó lóun ló sì kẹrin àfi a máa tiẹ̀ play program yẹn fáwọn èèyàn sí.
Alhaji.
Ìmọ̀ràn wo lè fáwọn èèyàn yẹn?
Ìmọ̀ràn tí mo máa fún wọn náà ni pé kíkálukú máa ṣọ́ra, kíkálukú máa ṣọ́ra. Ẹ má jẹ́ ká kánjú tí ò yẹ ká kán. Ẹ má yẹ ká máa kánjú àwọn eré tí ò yẹ ká máa sá, ká náà wọ one chance nǹkan nǹkan. No, ẹ má jẹ́ ká ṣe àwọn yẹn. Ẹ ti mọ àwọn parks ti wà. Ìgbà tí mo lọ sẹ́kọ̀ọ́, mo rí pé no, bí mo yẹ fi Èkó, tí mo yẹ fi Èkó sí kọ́ ni mo bá.
Ó ti yàtọ̀.
Over 10 years ago tí mo ti lọ sẹ́kọ̀ọ́ pé mo ti ẹ̀kọ́ wo pé
Ṣé ẹ ti gbọ́ pé Bàrí ti kú?
Ah, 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 ìṣojú mi Ìṣojú mi ní Bàrí ṣe kú.
Torí ọdún 10 tẹ́ ẹ sọ yẹn. Kọ́ wà jẹ́ pé ẹ gbọ́ pé Bàrí ti kú.
Mo wà ń Nàìjíríà ń gbà yẹn. Ẹ ti understand? So changes ti wà tó jẹ́ pé wọ́n ti mọ̀ pé park eléyìí kò sí ni àwọn motors tó ń ṣiṣẹ́ náà, ó máa níbi tó ti wá.
Bẹ́ẹ̀ ni, àná nígbà ṣe gbé kúrò yẹn, Àkúrẹ́ náà lọ sí.
So kò sí ní Àwọn mọ́tò Èkó, wọ́n dára wọn mọ̀.
Sọ́ọ̀lẹ̀ nínú Èkó.
Mọ́tò tó ń ṣiṣẹ́ látòṣòdì lọ Ṣàngó, wọ́n dára wọn mọ̀.
Wọ́n dára wọn
Bí wọn bá tiẹ̀ lọ gbèrò nu park, kò sí ni bó ṣe ń lọ. Àwọn kan wà, they are meant for park. Àwọn kan wà, ojú títì ń bẹ̀ náà lọ ti máa ṣe U-turn wọn.
Tó dẹ̀ jẹ́ pé ó sì jẹ́ ní ìwù.
Tó dẹ̀ jẹ́ new. So ẹ jẹ́ ká farabalẹ̀. Ẹ̀yin tẹ́ bá mọ̀ pé kinní tó yẹ pé ẹ̀ ń kánjú, tó yẹ pé kinní, ẹ máa wo mọ́tò tẹ́ ń wọ̀ dáadáa. Ẹ jẹ́ ká máa ṣẹ́rí. December ti dé, December ti dé. Ẹ jọ, ẹ jẹ́ kí a máa ká máa try ká máa make sure wípé a wo nǹkan, a wo àwọn plate number wọn fínífíní.
Fínífíní, ká dẹ̀ wojú àwọn èèyàn.
Ká wojú àwọn
Tọ́lọ́kùnrin tẹ bá ó lóun experience bí yẹn ṣe ń sùn lọ, ẹ wo, ẹ jẹ́ á lọ play ẹ̀ fún wọn.
Bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ kí ká má fi dá wọn lágara.
Ẹ̀yin èèyàn, ẹ jẹ́ àjọ wò láti bẹ̀rẹ̀, ẹ wá máa bá wa share ẹ̀. Bákan náà, kẹ́ má gbàgbé o, QH Radio Accra, ẹ máa bá wa subscribe síbẹ̀. Ẹ lọ sórí YouTube, ẹ search fún orúkọ yẹn, QH Radio Accra, ẹ subscribe, kẹ́ dẹ̀ click lórí notification button. Ẹ jẹ́ á lọ gbọ́ bó ṣe ṣẹlẹ̀ gangan.
Kọ́ mú àdá pẹ̀tẹ́pẹ́tẹ́ ló kọ́ fi nà bùm ní kíkí ní ariwo.
Obìnrin tó wà lẹ́yìn yẹn, obìnrin tó ń sọ yìí yẹn, Wọ́n fi na obìnrin tó pariwo yẹn.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni. Gáì tó ti máa ń gun mọ́tò Mushin ní ìjọba ọlọ́pàá, tẹ́ bá mọ̀ bẹ̀ yẹn. Mo fẹ́ cross other side. Kórópè yẹn kọ́ wà, all those mini bus, it was painted in yellow. Àwọn kórópè àwọn.
Wọ́n lè kún ní Lagos kan.
Bẹ́ẹ̀, ọkùnrin Lagos colour. Ó dẹ̀ kò park, ó tẹ slow. Afáàṣọ ń lọ ni. Kò park o, ó tẹ slow bí n pé ẹ ó slow down. Afáàṣọ ń lọ ni. And you know all those normal bus, wọ́n máa chant ibi tó ń lọ ní pé Mushin wọlé, kíní kan wọlé, kíní kan wọlé, wọlé olóṣù. Bọ́sì yẹn kò sọ ibi tí ó ń lọ pàtó. Ó kàn ní àfáàṣọ ń lọ ni. Mo sọ́sọ́ kan wá mi pé àṣọ ń lọ báwo? Mo ṣe Mushin lẹ́ ń lọ ni. Ẹgbẹ́ Mushin wọlé. Ẹ gẹ́sì ọ̀rọ̀ yẹn, Mushin wọlé. So nígbà
Tí ọ̀nà sí ní tẹ́lẹ̀ lè ta ní Ìkẹjà.
Exactly. So nígbà tí mi ò kọ́kọ́ sense àwọn nǹkan tó ṣẹlẹ̀ ní mọ́tò yẹn, nígbà tí àwọn nǹkan yẹn ṣẹlẹ̀, mo ṣe wá yìí call back, mo ṣe wá call ẹsẹ̀ back nípa ẹ̀ẹ́n báyìí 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 báyìí. So ní mọ́tò yẹn, mo rí ṣe wọn kí seat mẹ́ta ni okùn máa ní.
Títí driver.
Driver wájú, àárín àti last one. So ti driver àti ẹni tó wà wájú, àwọn méjì wọn sùn, they were not sleeping. The one at the middle, ẹnìkan jókòó sí middle side yẹn, ìyẹn ti sùn lọ. Ẹni tó jókòó sẹ́nu ọ̀nà ló pè mí, ló sọ pé ṣáfà ṣó ń lọ ni. Ní ẹ̀yìn náà, ní the last seat yẹn, ibi window side yẹn náà, àwọn náà wọ́n sùn lọ.
Àwọn ìlú àlẹ́ yìí.
Àwọn mẹ́ta ló wà lẹ́yìn, ẹ̀yìn ti complete, but ẹni tó wà lẹ́yìn àbáwọlé yẹn, òun tiẹ̀ kò sùn.
Tàbá ọ̀rẹ́ yẹn, ó wí pé àwọn méjì ló wà lẹ́yìn driver yẹn, àwọn mẹ́ta tó ń.
Bẹ́ẹ̀ni, àwọn mẹ́ta tó wà pẹ̀lú wọn, àwọn méjì tó wà pẹ̀lú wọn, tó wà tó jọ ṣiṣẹ́ yẹn.
Ẹ má gbàgbé pé kókó tá a fi ń fi message ránṣẹ́ sí Alhaji Musiliu Ayinde Akínsànyà ni pé láti máa bá wa ṣe àmójútó tó tó ju eléyìí tí wọ́n ti ń ṣe tẹ́lẹ̀ lọ. Wọ́n ti ń mójútó àwọn garages wọn tẹ́lẹ̀.
But thank God pé mọ́tò tí wọ́n ń sọ yìí kò ń ṣe inú gáràjì ni wọ́n ti wọ̀ yẹn, wọ́n ló ń lọ, àáfàá sùn lọ ni. But kókó tá a fi send signal SMC Olúọmọ ni pé àwọn ni chairman park and garages nínú Èkó, so wọ́n á tún lè mọ àwọn ọ̀nà àbí àwọn ìlànà tó máa fi sílẹ̀ fún àwọn mọ́tò tó ń gbé sọ́ọ̀lẹ̀. La fi rò pé a gbọ́dọ̀ send signal yẹn sí wọn lẹ́kọ̀ọ́. Ẹnìkan ní à ó yẹ ká ti pè wọ́n private. Ah, ọ̀rọ̀ privately kọ́ yìí, ìgbà tí ò ṣe pé bóyá wọ́n ṣe tí ò da kápá àwọn náà ṣe tí ò dá ń sìn.
Rárá.
A lè rò pé steady ká sọ openly, a lè pè wọ́n lórí phone. But eléyìí, àkíyèsí la fẹ́ pè wọ́n sí pé kán jọ àwọn garages wọn, á rí pé àwọn bẹ̀yẹn safe. Ó lójú ẹni tó máa lóun wọ mọ́tò nínú gáràjì lẹ́kọ̀ọ́ táwa ni wọ́n jí òun gbé.
Láéláé.
Ṣùgbọ́n àwa fẹ́ kán ṣe àfikún, bóyá ó máa láwọn monitoring team tó máa wà lójú ọ̀nà fáwọn mọ́tò tó bá ń gbé sọ́ọ́lẹ̀, torí eléyìí ò tó nu gáràjì kóró pinna pé ẹjẹ́ àgbọ̀wájú, ẹjẹ́ àgbọ̀wájú sí i, a lè rí i pé ọ̀rọ̀ yẹn ó ṣe
Lójú títì.
Wọ́n wà lẹ́yìn driver, ìkan lẹ́yìn àárín seat àárín, ìkan ní seat ẹ̀yìn, kó wá jẹ́ the last.
díẹ̀.
Ọ̀sùn seat ò tí pè gbà yẹn.
Nígbà tó fi pè mí, kò tí pè ńgbà yẹn. So mo wọlé, òun náà wọlé, mo tilẹ̀kùn. Àti débi gáréjì yẹn tí mo fi sùn lọ, mi ì mọ́rú ohun náà. Ẹ ṣáà mọ̀ pé at least téèyàn bá fẹ́ sùn, bíi submissive process ni ó máa ń bí ẹ̀ ìyá ọkọ tó ń gbé akọ máa kọ èdèdè sùn lọ láìsẹ̀ pé bí àwọn drug èèyàn àbí, but mo ṣáà mo sùn lọ.
Straight.
Sísùn yẹn la bá
Ilé ìtìlẹ̀ yìí tó pa ẹ̀ tó sọ fún.
Bẹ́ẹ̀ni, Joseph. So ohun yẹn la wá bá dé Àkúrẹ́.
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 Ondo State capital.
Bẹ́ẹ̀ni, bus. So ní àtàdá Àkúrẹ́.
Ẹ DJ Babs.
Bàbá.
Ẹ gbọ́n tó sọ.
Bẹ́ẹ̀ ni o, láti Èkó.
Lẹ́sù pé kóró pé kọjá, ó ló fẹ́ cross níbì kan ní náà wá ní àáfàá sóun lọ ni.
Tó ń lọ ni.
Òun náà kàn tiẹ̀ ọkàn rò pé ọkàn ṣe bí ẹni tó le ni kò le. Ó lóun wá rò pé à sóun lọ báwo?
Sóun lọ báwo?
Ìwọ tó ti rò pé sóun lọ báwo, sótún ẹ kó wọnú mọ́tò yẹn. Ó lóun kàn ní ṣé ẹ̀yin lọ Mushin ni?
Ni.
Ló bá ní à Mushin wọlé, ló bá wọlé. Ó ní tó nǹkan ní pé bó ṣe wọlé, èèyàn mẹ́ta ti sùn lọ rẹ̀ di méjì ti sùn lọ lẹ́yìn, ìkan sùn lọ níbi seat ẹ̀mí kóró pé driver seat kan bí àti last one. Ó ní tó nǹkan rántí kan yìí kí bá ṣe wọlé, ọkàn sùn lọ ni.
Ó kọ̀ sùn lọ.
Pé ojú táwọn ó là àkú ẹ wo ẹ tiẹ̀ ẹ jẹ́ àgbọ̀tán.
Ẹ jẹ́ àgbọ̀tán, ẹ jẹ́ àgbọ̀tán.
A sì jí, wọ́n ti sọ wá, wọ́n ti sọ wá mọ́lẹ̀, àwọn mẹ́rẹ̀ẹ̀rin yẹn.
Kí wọ́n tó jí, wọ́n ti sọ yín.
Wọ́n ti sọ wá, wọ́n yẹ ti gba fóònù ọwọ́ wa, wọ́n ti switch off.
Wọ́n ti switch off fóònù yìí.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ti sọ ìgbòho lọ́wọ́ àtẹ̀sẹ̀.
Bẹ́ẹ̀ni. So àwa bá wa ní mọ́tò mi, kò ń ṣe that same mọ́tò tí ó kidnap wa ní Èkó ní ó gbé wa dé Sienna. Inú Sienna láti bára wa.
Ní Àkúrẹ́ yẹn.
Lákùrẹ́, inú Sienna. So wọ́n dẹ̀ wọ́ wa sùn, wọ́n wọ́ wa lọ sùn lé ilé ńlá ni, it's a very big house, mansion.
Àkúrẹ́ ilé yẹn wà.
So ọjọ́ Thursday yẹn, nígbà tá a wọlé, mo wo time bíi 12 after 12 yẹn ní adébẹ̀.
In the night.
In the night, ní midnight. Wọn fọwọ́ kan àwọn ọ̀ṣẹ́ ní tì wọ́n fọwọ́ wálé lọ́jọ́ Thursday yẹn. So on Friday they come to come and meet us and collect our ATM card. So they were asking Yeah, on Friday, yes.
Friday. Ṣé wọ́n yẹn náà lẹ́gbẹ̀ẹ́ tẹ̀ dání?
Gbogbo ara mi ATM.
Ẹ̀mẹ́rin.
Bẹ́ẹ̀ni. So
Ṣé ó ní pé àmì ẹ̀ta tó wà lẹ́yìn yẹn ni ó pẹ̀lú àwọn victim?
Àwọn méjì tó wà lẹ́yìn.
Tó wà lẹ́yìn kò kọ́nù.
Ṣẹ́yìn kémi tó wọlé, ẹnìkan wà láàrin tóun náà ti sùn lọ.
Lẹ́yìn yẹn.
Ẹ láàrin àárín seat, àárín kórópè.
Ọkùnrin.
So èmi wá sí kẹrin wọn nígbà tẹ́mi náà wọlé.
Àwọn mẹ́ta tó wà lẹ́yìn fún àwọn yóò sùn.
Àwọn méjì tó wà lẹ́yìn, méjì sùn nù wọn, ẹyẹ kò sùn, ìkan sùn.
Ó túmọ̀ sí pé ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ dírẹ́fà, ẹni tó fò yìí àtẹni tó wà láàrin tó wà tó sùn yìí lọ ṣe papọ̀.
Bẹ́ẹ̀ni.
So àwọn méjì tó sùn lẹ́yìn.
Zero náà máa mọ̀ sí i.
Ó náà mọ̀ lọ, àwọn méjì tó sùn lẹ́yìn pẹ̀lú ẹni tó wà lẹ́yìn dírẹ́fà tó sùn ní victim tó ní kọ́kọ́ kú tẹ́lẹ̀ kó tó wá mú ẹ̀yìn náà sùn.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni. So nígbà tó wọ́n gbé ATM, wọ́n béèrè ATM, wọ́n béèrè káàdì, wọ́n béèrè PIN wa rather. They were asking our PIN. So ìkọ́nà àwọn obìnrin yẹn ṣáà fi máa ṣàgídí pé PIN báwo, òun lè sọ PIN. Èmi sọ́sọ́ ká ní pé ibi táwa yìí ò ń ṣọwọ́, kò ń ṣọwọ́ agídí. Lẹ́yìn kó gbàfà fọlọ́run bá, kó dẹ̀ máa with prayer, kó dẹ̀ máa ṣàdúrà.
Ẹ sọ bẹ́ẹ̀ sọ fún
Ó ṣe ń ṣagídí yẹn bá wọ́n fún ní gbàjú kan.
Ìgbà tí.
Ìgbà tí ìgbájú yẹn ní agbára, ìgbà tí yẹn ní agbára.
Tó ń ṣàgírí.
Ó ṣàgídí, bó ṣe gbàgbájú yẹn, ẹsẹ̀kẹsẹ̀ ló ó sọ pain. You know Women are emotional in nature, so ó sọ pain yẹn lẹ́sẹ̀kẹsẹ̀.
Lẹ́sẹ̀kẹsẹ̀ lẹ́fẹ̀ẹ́. Pé ìgbà tí tó gbà lọ.
Bẹ́ẹ̀ ni, ó dẹ̀ lọ gbowó yẹn, ó lọ gbowó àwọn owó yẹn. Wọ́n gba pin gbogbo wa. Ó kọ́ kalẹ̀ ní, wọ́n kọ́ nínú pépà ni, wọ́n á lọ withdraw.
Wọ́n máa kọ ọ́ ní kẹ́kọ̀ọ́ fún ara yìí.
Bẹ́ẹ̀ ni, wọ́n ń béèrè.
Wọ́n béèrè, Àwọn akọ́lẹ̀.
Wọ́n béèrè. Wọ́n kọ́ sales of current, sales of current, sales of current. Wọ́n béèrè àwọn nǹkan yìí, so
So wọ́n ti
wọ́n béèrè savings or current, wọ́n dẹ̀ ó kọ́ Wọ́n kọ́ owó kalẹ̀.
wọ́n bá béèrè bá savings and current.
So kò pẹ́ ẹ̀, ìyẹn ti lọ gbowó, ìyẹn ti ìyẹn.
Ẹ̀yin ẹ lọ gba.
Lóògùn yẹn náà, that same midnight, ó bọ́ta, ó lọ withdraw àwọn owó wa. I don't know whether ṣé bank ló ti lọ withdraw ẹ̀, I don't just know ṣé àwọn pé lọ withdraw owó.
Ṣé wọ́n lè kú mọ̀ pé wọ́n ti withdraw owó?
Sá.
Ṣé gbogbo owó tó wọ́n máa bí ọkọ̀ withdraw díẹ̀, ṣé gbogbo tó wà láta?
Gbogbo ẹ̀, without leaving a dime. When I check my account balance, I saw ₦500 in my account balance.
Subhanallah. Then ó ṣe tiẹ̀ lọ gbígbà yín gbà.
Sá.
Ó ṣe tiẹ̀ lọ gbígbà yín gbà. Ó ní ilé dátà àwọn ìpínlẹ̀ rẹ̀ gbà yẹn tiẹ̀ lọ.
ATM at once, sir.
Àtúnṣe so bó ṣe tiẹ̀ so bí wọ́n lè transfer owó àkáǹtì mi.
Yẹn bẹ́ẹ̀. So nígbà tí ó di ọjọ́ Friday yẹn, so ìrọ̀lẹ́ ọjọ́ yẹn.
Ìrọ̀lẹ́ Friday.
Bẹ́ẹ̀ni, bàbá yẹn wá wá, bàbá yẹn, oh, he dressed like all those herbalist man.
Gbogbo àwọn aṣọ àwọn babaláwo.
Bẹ́ẹ̀ni, wọ́n ti dá wa kúnlẹ̀ ṣe wọn orí ìsùn la wà, ó yẹ ti báṣọ wa, wọ́n ti gbọ́ aṣọ àti ṣòkòtò.
Wọ́n ti báṣọ
Kò sọ̀rọ̀ pé ọ̀rọ̀ pé má don't see my nakedness or whatever and pants or bra or boxer, whatever.
Ẹ máa gbọ́ bí tá à ń lọ o. Wọ́n fi idà gé wọn lórí o. Nínú àwọn mẹ́rin yẹn, máa yìí nìkan ló escape, but ẹ máa gbọ́ lọ.
Àtọkùnrin àtobìnrin.
And boy, àwọn méjèèjì.
Ẹ̀yin mẹ́rin.
Àwọn bẹ́ẹ̀ ni.
Ẹ̀yin mẹ́rin tí Ọlọ́run pé wọ́n mú yẹn, stark nakedness ló fi borí sí wọ́n sọ wá àtẹ̀sẹ̀.
Bẹ́ẹ̀ ni, ìwòwò la wà.
Wọ́n sọ wọ́n lọ́tọ̀, wọ́n sọ ẹsẹ̀ lọ́nà.
Bẹ́ẹ̀ ni, ìwòwò la wà. Sọ́jọ́ Friday yẹn, bàbá yẹn wá wá.
Ṣé ní àárọ̀ ìlàgbé lọ́rùn?
Nírọ̀lẹ́, bẹ́ẹ̀ ni. Ó wá ń gbé igbá yẹn sí wa lórí, ó ń gbé igbá yẹn sí wa lórí. Ó kọ́ bẹ́ẹ̀ pẹ̀lú ọkùnrin. Ẹ fẹ́ sọ̀rọ̀ kan?
Ṣé inú wọ́n gbé báyà, bàbá yẹn ló gbé báyà?
Bẹ́ẹ̀, ó ń gbé, ó dẹ̀ with incantation.
Ṣé igbá funfun ni àbí báwo?
No, it's not funfun, like ash colour.
Ok.
Ash colour.
Normal calabash ni?
Yes.
Kò lọ́mọ rí?
Ó lọ́mọ rí.
Ó lọ́mọ rí.
Ó lọ́mọ rí. Wọ́n á gbégbá yẹn sí wa lórí, ó ń gbégbá yẹn sí wa lórí.
Ó ń gbé orí kọjá
Ó fi round orí wa, ó fi round orí wa, mórí wa, ó fi round. So
Ẹ rí DJ Babs.
Bàbá.
Igbá láì ṣe pé yẹn ń wo fíìmù Fádèyí Olóró. Ó ní wọ́n gbégbá yẹn sórí àwọn dẹ̀ ń gbé, wọ́n gé ẹni àkọ́kọ́, wọ́n gé orí ẹ̀, wọ́n náà dẹ̀ gbé ẹ̀jẹ̀ yẹn sínú gbá.
Dá.
Ẹni ẹ̀kejì, ẹ wò, ẹ̀jẹ̀ àgbọ̀ wájú.
Wọn rà wọ́n
ẹ With incantation, ó jẹ́ ó ń pọ̀fọ̀.
Láì ṣe inú fíìmù o. Wọ́n sì ń pọ̀fọ̀.
Ó ń pọ̀fọ̀. So kò pẹ́, ọmọkùnrin yẹn, wọ́n mú lọ behind, so glass wà mẹ́.
Ok, that is
Bẹ́ẹ̀, but we be seeing what is happening behind the glass.
Other side.
So wọ́n dẹ̀ bẹ́ orí ọkùnrin yẹn.
Subhanallah, kí ló ṣe?
Wọ́n bẹ́ orí ọkùnrin yẹn. Ṣé wọ́n pé àwọn márùn-ún ni wọ́n tó ń ṣiṣẹ́ yẹn? So ọkùnrin mẹ́ta, obìnrin méjì. Àwọn obìnrin méjèèjì yẹn lọ gbé Lọ gbé gbà yẹn sí, lọ fi gba ẹ̀jẹ̀ yẹn, lọ gbẹ̀jẹ̀ yẹn.
Gbẹ́dá ni. Ṣé wọ́n dàbí wúlẹ̀ rẹ̀ báwo?
Wọ́n ṣe báyìí, ṣe wọ́n sì sọ́wọ́ wa. So bọ́ ṣe ṣe lérè, wọ́n dẹ̀ gbé gbà yẹn.
Ok, wọ́n ní kó bẹ̀rẹ̀.
Bẹ́ẹ̀ ni, wọ́n ní kó bẹ̀rẹ̀. So wọ́n dẹ̀ borí ẹ̀jẹ̀ yẹn dẹ̀.
Àdá ló fi dìde orí ẹ̀?
Kò ṣàdá, sọ́ọ̀dì ni.
Sọ́ọ̀dì?
Sọ́ọ̀dì ni.
So gé kúrò lẹ́ẹ̀kan náà?
Ọ̀gì lẹ́ẹ̀kan náà.
Ó jábọ́ síbẹ̀, wọ́n á gbẹ̀jẹ̀.
So bí àwọn people yẹn bọ́ ṣe ṣe, wọ́n ti mọ̀ pé kò ń ṣe the first time, kò ṣe the first time wọn, because wọ́n rí, wọ́n take as levity, wọ́n mú as something that is serious bẹ́ẹ̀ yẹn.
Wọ́n mú wa.
Bẹ́ẹ̀ ni.
So kò jẹ́.
Kò jẹ́ tuntun fún wọn.
Ó wà very like wọ́n tẹ̀lé ló simple.
Bẹ́ẹ̀ Bẹ́ẹ̀ ni.
Gbọ́dọ̀ ti ṣe ni.
Wọ́n ṣe wá bẹ́ orí Ọkùnrin yẹn, obìnrin kan wà lẹ́yìn wa.
ọkùnrin yìí. Kílẹ̀?
Lára àwọn obìnrin kan wà lẹ́yìn wa, lára àwọn member àwọn, lára àwọn tí wọ́n tó ń ṣiṣẹ́ yẹn wà lẹ́yìn. Ṣé ẹ dẹ́ mọ̀ pé normal bí wọ́n ṣe bẹ́ orí ọkùnrin, àwọn obìnrin méjèèjì wọ́n pariwo tó yẹ ká ariwo yẹn ní agbára gan. Èmi gan mọ̀, ah, ariwo yìí, ṣe mọ̀ pé obìnrin wọ́n pariwo.
Àwọn yẹn pariwo gidi gan.
So Ó kàn mú àdá pẹ̀tẹ́pẹ́tẹ́ tó kàn fi nà boom ní kíkí ní ariwo.
Ní obìnrin tó wà lẹ́yìn yẹn?
Bẹ́ẹ̀ni.
Obìnrin tó ń sọ yẹn?
Bẹ́ẹ̀ni.
Wọ́n fi na obìnrin tó pariwo yẹn.
Bẹ́ẹ̀ni, yà ìyẹn kọ́kọ́ dákú lọ.
Ìyẹn dá púpọ̀ ló yìí lọ́yìn.
Bẹ́ẹ̀ni.
Force gidi gan nìyẹn fi na.
Force gidi ni.
Nípa pẹ̀lẹ́pẹ̀lẹ́ báyìí obìnrin Tiẹ̀.
Pẹ́. Bẹ́ẹ̀ni, ó ṣá padà jì, ó ṣá ṣàdúrà.
Dáadáa ní ìyẹn faith.
You said?
Pẹ̀lẹ́pẹ̀ táwọn tó fi nà yẹn, ìyẹn pass out.
Bẹ́ẹ̀ni, so ó ṣá ṣàdúrà, ó ń ṣàdúrà. Nígbà tó padà jí ni o, àwọn mìíràn ṣá ṣàdúrà náà jẹ́ ṣá gbogbo throughout gbogbo course láti nígbà láti jí yẹn, mo ti ń ṣàdúrà tèmi lọ. I'm doing my adhkar. Bẹ́ẹ̀ni, I'm chanting my adhkar, mo ti ń ṣe everything tí Islam kọ́ wa tá a bá ti wà ní situation bẹ́ẹ̀ yẹn, ṣáà ń ṣe lọ with absolute sincerity. Bẹ́ẹ̀ kí mo mọ̀ pé pẹ̀lú ògo Ọlọ́run, Ọlọ́run bá náà ni ó tó pé lásìkò tí a wà yìí. Ọlọ́run bá tó la anábìwá Ibrahim nínú náà, tó dẹ̀ la anábìwá Yunus nínú ìpín ẹja, pẹ̀lú ògo Ọlọ́run, àwọn máa la èmi náà. So nígbà tí mo ti ṣe gba àdúrà tí mo mọ̀ tán pátápátá, lẹ ṣe astaghfirullah, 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 mo ṣe yẹn náà gbárí. Ìgbà tí wàá yá, ó wá wá sínú mind mi, ah, ṣe bí hafiz ni mí. Hafiz means ẹni tó ti há Quran, the memorize of the Quran. So mo wá bẹ̀rẹ̀ láti Suratu Fatiha, Suratu Baqara, Ali Imran, mo kà títí títí tí mo fi dé Suratu Tawbah.
That's chapter 23, Tawba yẹn.
Júzù ẹlẹ́kẹwàá nínú Quran.
Chapter yẹn.
Bẹ́ẹ̀.
Ah, Fatiha ní chapter lákọ̀ọ́kọ́, Baqara ní kejì.
Ẹlẹ́kejì, Ali Imran ní ẹlẹ́kẹta.
So kí ni Tawba wà?
Nisa ní ẹlẹ́kẹrin, Maida ní ẹlẹ́karùn, A'raf ní ẹlẹ́kẹfà, An'am ní ẹlẹ́keje, Anfal ẹlẹ́kẹjọ, so Tawba ní ẹlẹ́kẹjọ.
Láti chapter 1 kàdé chapter 9.
Wow. Quran.
Baqara kẹ̀lé máa gba over an hour.
Bẹ́ẹ̀ ni. So ṣe tí mo ọjà bá wà lẹ́, if you do your revision properly, it won't take you a minute to finish a juzu in the Quran. And a juzu contain over 20 pages. So if tó bá move, tó bá move, tó bá sí mistakes tí kìíní ẹ̀. So mo wá kà, mo ń kà, mo ń kà, mo ń kà, mo ń kà tí mo fi dé péjì innama nasiju, ìsàlẹ̀ péjì yẹn, wọ́n sọ illa tansuruhu faqad nasarahu Allah.
Nínú Tawba.
Nínú Tawba, àyà yìí mo ṣáà kà.
Kí ló ti máa yà yẹn?
Ní pé ọdún nígbà tí ayé anabiwa Ibrahim, ayé anabiwa Muhammad sallallahu alaihi wasallam, nígbà tí àwọn kèfèrí Mẹ́kà tó fi lè kúrò ní Mẹ́kà, wọn àti Abubakar tó fi sá sínú kòtò tí bẹ́ẹ̀ tí Abubakar fi máa ṣòjòjò, bẹ́ẹ̀ Jabalu Uhud, Jabalu Gọ́ọ̀rù Hira, so tó fi máa ṣòjòjò, tó fi máa bẹ̀rù. So tí anabi fi sọ fún pé la tahzan, má bànújẹ́, inna Allaha ma'ana, dáadájú Ọlọ́run bá wà pẹ̀lú wa, Ọlọ́run bá wà pẹ̀lú wa. So àyà mi wá ka, mo ṣáà ronú sí i, ronú sí i, mo dẹ̀ gbọ́kànlé àyà yẹn, mo dẹ̀ continue istighfar mi àti àwọn adhkar tí mo ń ṣe. So ní ọjọ́ Saturday láàárọ̀ wá that same baba, the same thing tí wọ́n dún tí wọ́n ṣe fún ọkùnrin yẹn, wọ́n repeat ẹ̀ fáwọn obìnrin yẹn. Obìnrin àkọ́kọ́ yẹn, wọ́n ṣe ọ wọ́n gbé calabash lọ. So with the same incantation ni ọmọ náà, that is the same place tó ti, the same spot tó ti ṣe fún ọmọ yẹn, the same process wọ́n ṣe fún yẹn. Yes, of course. So in the next 30 minutes, wọ́n wá mú obìnrin ẹlẹ́ẹ̀kejì yẹn náà.
So
with that same process, I'm doing my adhkar, mi ì fi adhkar mi lẹ̀, mi ò fi lẹ̀, mi ò Wọ́n ṣe ń ṣe àwọn Mo ṣe.
Wọ́n ṣe ń ṣe ẹ ṣáà ṣe pé àyè lọ.
So ọmọ òun náà, wọ́n dẹ̀ behead òun náà. Wọ́n dẹ̀ òun náà.
So Ọkùnrin ni tó ṣe kejì, tó jẹ́ ọkùnrin kan ṣoṣo tó wà pẹ̀lú ìyẹn náà pa ní ìrọ̀lẹ́ Friday.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni, lọ́wọ́ pa, bẹ́ẹ̀ni.
Ní ìrọ̀lẹ́ Friday.
Bẹ́ẹ̀ni.
Gbàtọ́ adé, ṣé ìjọ Sunday, ṣé àárọ̀ ni àbí?
Àárọ̀ ni.
Last Saturday.
Bẹ́ẹ̀ni.
So ní 30 minutes wọ́n pa obìnrin méjì.
Bẹ́ẹ̀ni.
So
So gbogbo process yẹn, mo ń Mo ń ṣe àdúrà òun náà.
wọ́n pa obìnrin méjì.
Àdúrà tó ní agbára ni o. I'm so prayerful that day. So on that same
Ọ̀sẹ̀ wo kó náà kó ti ní àlélẹ́.
Bẹ́ẹ̀ni, on that same process, mo ní kí márùn ni wọ́n kọ́nà obìnrin yẹn, we are making eye contact for like be five times tó yẹ ká jọ made the eye contact bó ṣe ń ṣàwọn nǹkan yẹn, a máa made eye contact.
Bó ṣe ṣe.
So bẹ́ẹ̀ni. So like she's feeling remorse, ó ń show pity fún mi. I don't know whether it's the prayer that I'm doing that Allah want to use as
Fọ́ ọ̀pọ̀lọpọ̀ ó ṣà ń ṣó sáyìn remorse lójú ẹ̀ yẹn náà lójú ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ojú ẹ̀yìn àtẹ̀ pàdé lọ.
Bẹ́ẹ̀ni. So nígbà tó wá dórí tèmi náà, Same process tó ṣe.
Fún àwọn mẹ́ta tó kù.
Bẹ́ẹ̀ ni, wọ́n ṣe, wọ́n ṣe, wọ́n ṣe, wọ́n ṣe lórí ìpínlẹ̀ tá wà, lórí ìwòwò tá wà, wọ́n ṣe, wọ́n ṣe, wọ́n wojú ra wọn, all butter, they went out.
Gbogbo wọn.
Àwọn gbogbo wọn, wọ́n sọ nǹkan kan, mi ò gbọ́, like whispering, bí murmuring. Èyí máa mọ̀ kán sọ, but mi mọ̀ kan tí wọ́n ń sọ, but I know exactly, but mo mọ̀ pé wọ́n sọ nǹkan kan, but exactly what they are discussing, mi ò mọ̀. So wọ́n tún wá, wọ́n tún tún nǹkan yẹn ṣe, wọ́n tún lọ, wọ́n tún wá, wọ́n tún tún ṣe, wọ́n para bẹ́ẹ̀ bíi ẹ̀ márùn sẹ́mẹ̀fà tí bá ṣe mistake.
Ṣe pé ẹ̀kọ́ ló ṣe fún wa tó kù tó lè lọ pa wọn.
Exactly.
Wọ́n á rotate tẹ̀lé like six, five to six times.
Bẹ́ẹ̀.
Wọ́n get signal tí wọ́n
Wọ́n get wọ́n get it. Wọ́n ṣáà suspend yẹ lọ́jọ́ Sunday, wọ́n suspend.
Láti jẹ́ sáàbì.
Bẹ́ẹ̀ ni, wọ́n suspend lọ́jọ́ Sunday.
Àárọ̀ kan rẹ̀ pé àárọ̀ sáàbì.
Ìrọ̀lẹ́ sí ìrọ̀lẹ́ ní tèmi, mọ́jú ní tèmi.
Ok, ìgbà tí wọ́n ṣe àwọn obìnrin méjì yẹn ní àárọ̀ yẹn, wọ́n á ní sùúrù ìrọ̀lẹ́, wọ́n á báyìí.
Bẹ́ẹ̀ ni, kò ń ṣèrọ̀lẹ́, yòówù bíi around bíi like 10 sí 11.
Ok, lálẹ́ Saturday padà wá bẹ́yìn.
Bẹ́ẹ̀. Bẹ́ẹ̀.
Tí kò wá wá suspension lọ́wọ́ suspend yẹn.
Wọ́n wá suspend ẹ̀ di ọjọ́ kejì. Sígbà tó fi suspend ẹ̀ yẹn, wọ́n ti mutí yó ní gbogbo àárọ̀ yẹn, wọ́n ti mutí yó gbogbo ọ̀sán yẹn. So ọ̀sán yẹn, ṣe máa ká the last person àtọkùnrin, bẹ́ẹ̀ ni. Wọ́n wá fún mi ní bread and cheese láti fi, wọ́n fún mi kí n jẹ. At first, mi bá kọ́kọ́ jẹ kinní yẹn, but ìgbà tí wọ́n ní pé nǹkan náà, nínú nǹkan táwọn náà ń jẹ ni.
Ok, gbogbo
Ó ti yẹ, bẹ́ẹ̀ ni, mo fi wá, mo fi jẹ, wá jẹ.
So láti jẹ́ Thursday tó ti gbé ilẹ̀ ìwò fún anything?
Wọ́n pa anything, even water they don't give us.
No water, no food.
No water, no food.
3 days.
They was wọ́n ṣàfihàn lẹ́nu.
Subhanallah, wọ́n fún iná mi ò fún oúnjẹ.
Àti àtọ̀ àtọ̀. So alẹ́ ọjọ́ yẹn tó ti mutí yó, wọ́n ti yó, wọ́n ti yó kẹ́ríkẹ́rí.
After tí operation ti yóò wà successful ní around 10 ní.
Bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ni, wọ́n dẹ̀ ń play music, wọ́n play music, wọ́n play one. Wọ́n tó tó bí 12, 12 ọjọ́ yẹn, tó 12 2 o'clock yẹn, kò sóhun mo ń ṣe. I'm continue chanting my adhkar pẹ̀lú àdúrà tó yẹ kí mi ìdákẹ́ àdúrà. Before that process, nígbà tí wọ́n fi ń ṣe kinní ẹ̀, tó fi ń gbé kinní ẹ̀ sí mi lórí, mò ń, because mi ò mọ nǹkan tó ṣẹlẹ̀ sí mi, mo ń ṣe àdúrà débi pé mo ti ń sọ sókè jẹ́ káwọn náà gbọ́ bẹ́ẹ̀. Ọkọ̀ ní kí ni mo sọ, ọkọ̀ fún nígbàjú ni ṣe nǹkan sọ wá. So wọ́n ṣe fún gbàjú, mo Mo ṣubú, wọ́n gbé mi dìde padà.
Ẹ ṣubú. Àwọn náà lè tún gbé nílé padà.
Bẹ́ẹ̀ ni, wọ́n gbé mi dìde padà. So ìyẹn bẹ́ẹ̀. So mo wá ń continue, mo ṣáà ń ṣe àwọn àtikáwò yẹn lọ, mo ṣáà mo ṣe lọ, mo ṣe lọ, mo ṣe lọ, mo ṣe lọ. Obìnrin yẹn wá wá, obìnrin, the smallest one yẹn tó kéré jù láàrin wọn.
Ok, omi tẹni ó yàn mí.
Bẹ́ẹ̀ ni.
Bí èjì ò lọ?
Èjì bí mo ṣe rí yẹn, Range bíi 25 sí 28 yẹn ṣá.
Ojú ẹ̀. Ayé gan láta àti bẹ́ẹ̀ mọ̀.
Bẹ́ẹ̀ni.
Sọ́mi pé yọ̀ mí lòun.
Bóyá gbogbo yẹn.
Ó ní ẹ ní ojú ẹ̀yìn àtẹ̀jọ́ most company.
Bẹ́ẹ̀ni, òun ni.
The other woman kọ́?
The other woman, àgbàlagbà ni, màmá lòun.
Ó lè ṣe irú bẹ́ẹ̀.
Wá wá, nígbà tó wá, ó wojú mi, mo tún wojú ẹ̀.
Lóru yẹn.
Lóru yẹn, ó kọ́ lọ mọ́bẹ̀, lọ mú ọ̀bẹ, ó fi rẹ́ okùn ọwọ́ àti ti ẹsẹ̀ yẹn.
Gbogbo ọkùnrin méjì.
Ó rẹ̀ mi sọ̀rọ̀ kọ́ believe ẹ̀ ní kí ṣé ṣé mo ń lálàá nàbí irú sí.
Abẹ́
Wọ́n á fún láṣọ mi àti ṣòkòtò mi. Ṣe nǹkan wọ́n ti bọ́ wá síbò, wọ́n fún láṣọ mi àti ṣòkòtò mi. So, and those people, they were not Hausa or Igbo or Yorùbá. Their language is strange tó yẹ kí mi ò recognize it.
Ojúṣe wọn.
Ṣe Hausa tó bá ń sọ àwọn kí Hausa ilé, but mi lè sọ, mi lè gbọ́, mi lè kọ́.
Ẹ̀rẹ̀ gbọ́n tẹ́.
But Yíbò tó bá ń sọ, màá ń kọ Yíbò lélẹ̀, Yorùbá náà, ọmọ Yorùbá ni mí, but èdè yẹn mi ò mọ èdè yẹn.
Mọ́ ẹ̀ta yẹn.
Kò relate mọ́ mẹ́tẹ̀ẹ̀ta yẹn. So ibi tí wọ́n wá kó fóònù wá sí, ó fẹ́ fún mi fóònù mi, ó wá nà sókè.
Òkú fi hàn yìí.
Ó fi hàn mí ṣé wọ́n kí fóònù àwọn mẹ́rin bẹ́ẹ̀ ni. Nígbà tó wá nà tèmi, wọ́n ní kò wá mú wá mú wá. A fẹ́ bọ́ta lọ mú key palọ̀. Ṣe wọ́n play music?
Ọkùnrin ṣe sitting room níbi tẹ́wàá yẹn.
Sitting ẹ kò ń ṣe sitting room.
Bí hall.
Like inner room, awọnulé, wọnulé, wọnulé ni.
Gbélé rẹ̀.
Bẹ́ẹ̀ ni, awọnulé. So nígbà tí ṣe máa ké ibi yẹn, wọ́n ṣe shrine yẹn mọ́nú ilé yẹn.
Òkè shrine wà bẹ́ẹ̀ mọ́.
Bẹ́ẹ̀ ni, shrine wà yín ní shrine la wà. Àwọn kìíní, all those babaláwo stuff, all those juju stuff yẹn.
So wọ́n ní prepare yàrá yẹn fún rituals yẹn.
Exactly. So nígbà tí wọ́n play music, unfortunately, nígbà tó fẹ́ ṣílẹ̀kùn pálọ̀ yẹn, nígbà tó ṣílẹ̀kùn, ó make sound. So Mi ò gbọ́n tó sọ, but àwọn version pé nǹkan tó máa sọ ń gbé ta nìyẹn nínú èdè wọn. Ó sọ èdè ìyẹn náà dá lóhùn pẹ̀lú èdè wọn, mi ò mọ̀. So kò wá fẹ́ gba ẹnu gate bọ́ta, because tó bá gba ẹnu gate bọ́ta, wọ́n máa gbé something is fishy, no, nǹkan, something is not going on.
Ìyẹn ẹni géètì.
Bẹ́ẹ̀ni, and then bí a nítorí ajá tó wà ń bẹ̀, ajá wà ń bẹ̀, a very big dog.
Àwọn assistant dog yìí, àwọn police dog, àwọn
Bẹ́ẹ̀ni, ajá wà ń bẹ̀. Bí a ṣe mọ̀ kí tó bá rájá, tí ajá bá Ẹ̀ ó máa gbó.
Ajá yẹn máa gbó.
Tó bá yẹ ti gbọ́, máa mọ̀ pé nǹkan ti ń ṣẹlẹ̀ ní.
Máa ra ajá ìmọ̀ rí ìsàlámù.
So ó ṣáà lọ sẹ́yìn ilé, ó lọ pa kíní bọ́s electric fence yẹn ni, àwọn electric fence.
Ok, wọ́n fi electric fence síbẹ̀.
Bẹ́ẹ̀ni.
Àwọn wáyà
Bẹ́ẹ̀ni, wọ́n lọ switch off bí wọ́n kọ́ máa gbè mí, kọ́ máa make alarm bí wọ́n téèyàn bá kọlù. Wọ́n á fún mi ladder. Ladder wà ń bẹ̀, ladder yẹn máa pọ̀ bọ́tà kí tó kọ́kọ́ bẹ́ bọ́lẹ̀ síta. Mo tún wojú ẹ̀, mo tún wò ó pé, "Are you for real?" Ẹ Ẹ nígbà tí mo ti pọ́n lókè, tí mo tún kú bẹ́ẹ̀ tó kú kí n bọ́lẹ̀, mo tún wojú ẹ̀ pé ṣé o dẹ̀ ṣúọ̀ nǹkan tó ń ṣe yìí?
Àtẹ pọ́n ladder lókè. Ojú ẹ̀yìn
Mi ò sọ, mo tún wò, but mo rí di ojú ẹ̀, ó ti wà determined, ó ti pinnu pé kí n máa lọ, ẹ̀ tí wọ́n máa ṣẹlẹ̀ ní kó ṣẹlẹ̀.
Wọ́n fèsì.
So bákan mẹ́ta ni ìsìlá kó náà lọ pa wọ́n, ọkọ̀ pòun, ọkọ̀ náà sá lọ.
So
nǹkan mẹ́tẹ̀ẹ̀ta, because ó máa wà ní problem, kò lè.
Àwọn ọmọ pé àwọn ọmọ pọ̀ lórí ìlú.
So nígbà tí mo bẹ́ bọ́lẹ̀, ó di inú igbó. Inú igbó yẹn, mo ṣáà sáré.
Fẹ́ǹsì ò ga jù láti bẹ́ wọlé àgbà.
Ó ga ṣé wọn kí inú igbó, ewé máa ti like Bẹ́ẹ̀ ni.
Kọ́ba. So irú ẹ̀ bá sísìn kéèyàn tó délẹ̀.
So kí tó kọ́kọ́ rí lẹ̀lẹ̀, mo tẹ̀ já àwọn òkun kan, mo já àwọn òkun kan tí mo fi rí lẹ̀lẹ̀. Ṣáà sáré, mo sáré, mo sáré, mo sáré, mo sáré.
Ṣé pẹ̀lú bàtà yín náà ló fún yín?
Bàtà kẹ̀, kò sí bàtà, kò sẹ́yìn tì ní, kò sí bàtà. So mo sáré for like 2 hours, eré 2 hours.
Abẹ́ ẹ mọ rí nǹkan, DJ Babs.
Bàbá.
Ẹ rí kó ga.
Ó lágbára o.
Èrè ṣe téèyàn bá kọ̀ wà normal.
Ní wọ́n ní ìwé yìí
Tó yẹ téèyàn bá rí fence gan.
Ẹni yẹn ní fence tó ń fò yẹn, ó ní tó ń bá wà normal tí o ṣe pé problem wà, ó ní kò lè ṣe é fò.
Kò lè ṣe é fò.
Sá irú eré yẹn tí bá kọ̀ wà as normal person, mi ò lè sá. Mi ò lè sá irú eré yẹn.
Ẹni ìjọba ní ìpínlẹ̀ lọ́kùnrin.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀kọ́ ti wá, mi ò ṣe mọ̀. Ṣáà sá eré.
Láti jẹ́ ọdún 3 ẹ̀ẹ́dì sẹ́dá sáré.
Bẹ́ẹ̀. Mo sáré gan ni o, tó yẹ kí n gbọ́ mọ̀ pé ah, èmi gan mọ̀ pé mo gbìyànjú ìgbà tí mo stop. Nígbà tí wọ́n sá For 2 hours yẹn, nígbà tí wọ́n á mo ti sáré yẹn dáadáa, mo ti kúrò ní vicinity bẹ̀yẹn, ó ti bẹ̀yẹn, mo ti kúrò, mo ti jìnnà síbẹ̀ dáadáa.
2 hours ló fi sáré.
Mo wá tan fóònù mi, ṣe fóònù máa load. Time tí mo fi ń load yẹn, mo ṣe sujud of prostration, sáyidá tó ṣùgbọ́n mo ṣe mo fi dúpẹ́ fọlọ́run bá nígbà ìwọ Ọlọ́run bá máa ṣe òun.
Àbí dúpẹ́
So nígbà tí ó dún, nígbà tí ó ṣe, nígbà tí fóònù yẹn, nígbà tí ó tàn, wọ́n sì kọ́kọ́ ṣiṣẹ́ lórí fóònù mi ìṣe mọ́. Ó kọ̀ strange kí fóònù máa pe fóònù mi. Ẹ gẹ́sì wọn kọ̀ bẹ́ẹ̀, kí fóònù mi máa ring, kò ń ṣe kí wọ́n pè o. Nígbà tí mo tan fóònù yẹn, ó ring ring báwo, kò yé mi, ó kọ̀kọ̀ strange sí mi. Ó tún ní kí phone locked by admin. Mo rí ní screen fóònù yẹn ní kí phone locked by admin. Kí ló ṣẹlẹ̀? Kò yé mi, mi ò rí irú kíní lórí fóònù mi rí.
Wọ́n ti
So wọ́n dẹ̀ ti tamper Google account mi. Wọ́n sọ because nínú contact, nínú Google account mi, mo máa ń save àwọn contact mi sí. So àbúrò mi mọ password mi, ó ti láti fi pa àwọn nọ́mbà tí ó ní access sí. Wọ́n ti mo ti ń kọ́ ti débẹ̀, mo rí kò lè ṣe ẹnìkan ju Muhammad náà lọ. Muhammad ló kọ àbúrò mi. Nígbà tí mo ṣáà ṣí fóònù mi, mi sọ kọ́kọ́ yá mi realize pé mo ti ní flat battery because mi ojú mi lọ sí gbogbo mi yẹn. Mo sáré, mummy mo wá contact, mummy mo wá, mummy mo wá, because I know her emotion wà very fragile gan, you know obìnrin as they are normal. Mo pè wọ́n, switch off. Ah, switch off lásìkò yìí. Mo pa àbúrò mi tó wà pẹ̀lú wọn, mo pọ̀ ní kẹ́ ló Muhammad Isa ni o, kí ni mo wà ibi tí mo wà lílẹ̀.
Ẹ bá yẹn sọ̀rọ̀.
Bẹ́ẹ̀, mo sọ̀rọ̀ ní kó sọ fún mummy pé mo wà òkè. So lẹ́yìn ìgbà nígbà tí mo pe àwọn tán, so nígbà tí ó fẹ́ kọ́ ní ẹ̀tọ́ location yìí, ẹ̀tọ́ location yìí, ẹ̀tọ́ location yìí.
Àbúrò yìí sọ bẹ́ẹ̀.
Ó sọ bẹ́ẹ̀, but mi tí kò kọ́ da lóhùn, mo sáré pé daddy straight.
Ẹ rí pé ó lágbára, DJ Babs.
Ọlọ́run kọ́lọ́n ṣàánú wa ni.
Mo pè wọ́n bí ẹ̀mí
Ọlọ́run kò máa ṣàánú wa.
Nígbà tí mo fẹ́ swipe back interrogation ni fóònù yẹn bá kú, ó kú.
Ó ní fóònù ti kú.
Ṣá continue retí mo sá, mo continue, mo continue, mo continue. So kò pẹ́, mo dé main road ìyẹn, títí express, along the road yẹn. Pẹ̀lú bẹ́ẹ̀, mo ń lọ, mo ń lọ, but eré tí mo sá yẹn kò tó títí tẹ́lẹ̀ mọ́. Ṣáà ń lọ, I'm keep moving, but then stop àwọn mọ́tò tó ń pass by. Mo stop wọn, wọn ò dúró. Fẹ́ fẹ́ fẹ́, gbogbo ṣáà wọ́n ń lọ. You know situation Nigeria, kò sẹ́ni tó bá fẹ́ dúró irú ìdúró yìí.
And it's need that.
Bẹ́ẹ̀ ni, owó ni.
Ẹ̀yin DJ Babs.
Bàbá.
A ti wá ṣe sí o. Situation Nigeria, situation Nigeria, situation Nigeria.
Ọjọ́ wo la tó fẹ́ bọ́ ń bẹ̀?
A tó fẹ́ bọ́nú gbogbo rògbòdìyàn yìí.
Because ẹni tí ó escape kúrò lọ́wọ́ wọn, ó já sí títì. Ẹ dákun, mọ́tò òun náà ni ó fẹ́ dúró?
Ló ah.
Gbogbo ẹ̀ lórí situation Nàìjíríà.
Situation náà ni.
Situation Nàìjíríà. Ok, ẹ jẹ́ gbọ́ bó ṣe escape sir, bó ṣe délé.
And that time is like 3 ni mo tó dé ìgbà tí mo wo time. Ṣáà ń dá mọ́tò yẹn dúró, mi ò kà rárá, mo ka bí mọ́tò 15 tí mo dá dúró tí wọ́n Wọ́n lè tí bá Ẹ wọ́n wálé kọ̀ọ̀kan.
Tí wọ́n dáhùn. Wọ́n tẹ̀lé àwọn èèyàn kọ̀ wáyà.
Ṣẹ́gun òru.
Wọn ò ní fẹ́ dúró.
Wọ́n máa kò ṣe kí wọ́n tẹ̀léra wọn.
Tẹ́gbọ́n wa lọ lè tẹ̀lé sọ sẹ́kọ̀ọ́ sí mi.
Bẹ́ẹ̀. So mo wá determine pé mo wá bọ́ sáyìn títí ní pé tí wọ́n bá continue báyìí, káwọn people yìí kọ́ máa sùn lọ.
Jáde àbáyé.
So mo wá bọ́ sáyìn títì, tí là ń bọ̀ ń gbà yẹn, àwọn tẹ́yà tó máa ń kó bí àwọn iṣu nǹkan bẹ́ẹ̀ yẹn.
Ok, àwọn tó rà ní wọn North sí south.
Bẹ́ẹ̀. Mo wá kúnlẹ̀, mo kúnlẹ̀ sí àárín títì, mo wá rí ọ bẹ̀bẹ̀ sí iwájú tẹ́lẹ̀, kó jọ, kó jọ, kó jọ, kó jọ. Ọ̀sùn mọ́ kò lè gbá mi, kò lè gbá mi. Tó bá sì máa gbá mi náà, bọ́sì kò lè gbá mi. Bọ́sì mo wò nìyẹn. Ó ti súnmọ́ mi tán kó tó dúró. Ó ṣe bọ́ọ̀lì Haúsá lẹ́ni yẹn, ó sọ̀rọ̀, ó kọ́ blast mi, ó sọ̀rọ̀, ó sọ̀rọ̀ gidi, ìbínú sọ tó yẹ pé Yorùbá ni ó bá sọ màmá kẹ́ni yìí, ìbínú yẹn ó ti ó wà extreme gan. Ìkejì ẹ̀ ló wá ṣe nǹkan sọ ẹ̀ pé kó ṣe sùúrù, kó ṣe sùúrù ní ká sẹ̀gbọ́n nǹkan tí ó fẹ́ sọ náà. Kò àwọn Haúsá tó yẹ kí wọ́n kì í gbọ́ òyìnbó, wọ́n kì í gbọ́
Ìdí wọn nìkan ló gbọ́ ìyẹn driver yẹn.
Kò sọ̀ gbọ́ òyìnbó bẹ́yẹn bẹ́ẹ̀.
Ìkejì yẹn kọ́?
Ìkejì yẹn gbọ́ òyìnbó dáadáa. So ó yẹ gbọ́.
Ọjọ́ tí ẹ̀ka àwọn náà ni.
Wọ́n á sọ fún, wọ́n á sọ fún ìyẹn.
Tó wàá sọ fún driver yẹn.
Nígbà tí mo yẹn sọ fún ìyẹn, máa rí lójú ẹni pé ẹni yẹn ó wálẹ̀, ó ń ṣó pìtì bẹ́ẹ̀ ni.
Ó wálẹ̀,
Nígbà tí mo sọ bí bó ṣe sọ, ó kọ̀ bí mo sì sọ délé, ó kọ̀ fàwọ́ mi, ó fàwọ́ nù tírélà, ó start mọ́tò wá, à ń lọ. So mo charge fóònù mi.
Ògì inú mọ́tò wọn, ok, wọ́n ní ká ṣẹlẹ̀.
Bẹ́ẹ̀ ni. So mi tẹ̀tí kò tẹ̀tí kọ̀kọ́ sọ sí mi pé kí n tẹ̀ lọ sí àwọn social media yẹn kọ̀ọ̀kan bẹ́ẹ̀ yẹn, because mi ò tí, I'm not myself, mi ò tí get ara mi ní pé how come is it ṣé mi nìkan tán ní pé ọlọ́ba save ní ewu tó báyìí, ewu tó tóbi tó báyìí. Bí mi ẹ̀ ṣáà ṣe mọ́ pé kò dẹ̀ ní wà polite kí àwọn bá àgbàlagbà sọ̀rọ̀ kó dẹ̀ máa tẹ fóònù. So mi sì tẹ fóònù gbogbo ìgbà yẹn.
Ok, driver yẹn àgbàlagbà ní driver.
Wọ́n béèrè, Àgbàlagbà ni wọ́n, bẹ́ẹ̀ ni. So wọ́n béèrè nípa báwo ṣe ṣẹlẹ̀ wà ní láti jọ ọlọ́pàá lọ sí kíní kan fún Lagos State orí ẹ̀ ṣàlàyé fún wọn. So ó ṣáà nǹkan tá a sọ tá a fi dé Ìbàdàn nígbà, ah wà kọ́ ló máa ṣọ́ wa o, Nàìjíríà bí kíní situation Nàìjíríà. Ó wá dé Ìbàdàn, ibi tí ó wá ní ibi tí òun lọ lélẹ̀.
Ìbàdàn wọn ló lọ.
Bẹ́ẹ̀ ni, Ìbàdàn wọn ló lọ. Ó wà wá bọ́lẹ̀, àwa ń dá àwọn mọ́tò tó ń lọ sẹ́kọ̀ọ́, àwa dá wọn dúró.
Bí táìmù rẹ̀ dé Ìbàdàn?
Bíi tó bá ṣe mistake, bíi 5 sí.
Ìlú tí mọ̀ náà.
Ilé ò sí mọ̀.
Ọ̀nà yẹn wà mọ̀ tó lórí dẹ̀ tó fún yẹn wọ́n fún bẹ́ẹ̀ fásitì.
Ọ̀nà Bẹ́ẹ̀. Bí mọ́tò mẹ́ta la dá dúró tí wọ́n tẹ̀ kọ́kọ́ dúró, tí wọ́n ń lọ, tí wọ́n ń lọ. Adákọ̀dẹ́lẹ̀ kẹrin, ó ní pé 5,000 ló fẹ́ gbà. Láti Ó ṣe káà, bọ́ọ̀sì ni.
Ṣé káà ni àbí
Láti padà sí Èkó ìyẹn ní kó máa lọ, kó máa ní ká máa rí mi. Kò pẹ́ ní méde ní pé ó ṣáà ní pé ẹ bọ́ọ̀sì ní pé Èkó ní 25, wọ́n á dẹ̀ fún ní owó mọ́tò.
Bọ́ọ̀sì náà rẹ̀ Ok, mọ́lá yẹn náà ló sanwó mọ́tò yìí?
Òun ló sanwó mọ́tò.
Ó sọ fún àwọn onímọ́tò yẹn ó gbé yín dẹ́kun.
Bẹ́ẹ̀ ni, ó gbé mi dẹ́kun.
Bọ́sọ̀ bọ̀rọ̀ ọ̀dà yẹn.
Bẹ́gà.
Bẹ́gà.
So inú mọ́tò yẹn.
Bẹ́gà ni láti bọ́sọ̀ bọ̀ mọ́tò yẹn.
Ní bẹ́ẹ̀ Bẹ́gà ló lọ. So ní mọ́tò yẹn, oríṣiríṣi call, because èmi náà ti post ẹ̀ sí kíní nígbà tí mo wo social media, wọ́n ní pé missing, missing, Isa Abdul missing, ó ti wà viral lórí social media. Wọ́n ní ah, mo wá lọ wá nǹkan náà, fọ́tò kan tí ó wà lórí fún mi, mo wá fi sí status WhatsApp mi, mo wá kọ́ ní kí I been safe coming back from Ondo, kíní kan ní pé details later, but mo kọ sí as caption. Nígbà tí mo fi picture yẹn sí, mo wá kọ as caption sí Bẹ́ẹ̀.
Bẹ́lá post ẹ̀ sí. Bẹ́lá post ẹ̀ sí.
WhatsApp.
WhatsApp.
Mi ti post ẹ̀ sí Facebook ń gbà yẹn, WhatsApp nìkan mo post ẹ̀ sí. So bí àwọn yẹn ṣe ń rí bó ṣe ń fi status mi, wọ́n ti ń pè, wọ́n ti ń pè, wọ́n ti ń pè, wọ́n ti ń call yẹn ti pọ̀ jù, to be sincere. So àwọn yẹn ṣáà ń wò mí ní mọ́tò, àwọn tí a jọ jẹ́ passenger yìí, kí ló ń ṣe, kí ló ṣẹlẹ̀ tó fi ń pè ní pé alhamdulilah, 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 alhamdulilah. Àwọn yẹn ṣáà ń kí wọ́n, kí wọ́n, kí wọ́n, kí wọ́n.
Àwọn ni?
Àwọn èèyàn tí wọ́n ti gbọ́.
Tó ń pè yẹn.
So nígbà tí ṣẹ́rí, nígbà tí a fi wà ní tí mo fi pe àbúrò mi kó sọ fún mọ́mì yẹn, òun náà ti pe àwọn èèyàn káàkiri, ó ti sọ fún daddy tó wà ní Lagos State ní báyìí. So wọn daddy ti wà ní Maryland, wọ́n fẹ́ máa bọ̀ wá sí Àkúrẹ́. Àtọ́ ti gbọ́n gbà Àkúrẹ́ ni mo wà, wọ́n fẹ́ máa bọ̀, wọ́n tẹ̀ sí mọ̀ location, wọ́n fẹ́ máa bọ̀, wọ́n ti wà ní Maryland ní that 3 o'clock yẹn, ní time yẹn wọ́n sọ alákòó. So àtàkùn yẹn láti 3 o'clock yẹn lọ́ọ́ ti wà ń bẹ̀ ṣáà ni pé kí n ṣáà máa update àwọn ibi tí bá dé. So ìgbà tí mo wá dé Bẹ́gà, wọ́n wá bá mi Ní Berger wọ́n wá.
Sàwọn náà pìkì láti Berger wá dé.
Bẹ́ẹ̀ ni, àwọn
Allahu Akbar. Kò tẹ̀ sí stress kankan bẹ̀. Bí jáde láti títí láti gbogbo ìbáyìí. Ẹ bọ́ sí títì mọ́tò, Ọlọ́run ní kí àwọn tírélà yẹn kọ́ gbé ṣé àwọn.
Èyí ni bí onítọ̀hún DJ Babs bẹ́ẹ̀ ni ẹ ṣe escape nìyẹn o.
Bàbá. Ọlọ́run máa ṣàánú wa o.
Ṣe rí i pé ìdí nìyẹn tá a ṣe ránṣẹ́ sí MC Olúọmọ?
Bẹ́ẹ̀ni.
Torí pé eléyìí tó ṣẹlẹ̀, inú Èkó náà ti jí onítọ̀hún gbé.
Inú Èkó ni.
Tó dẹ̀ sọ pé wọ́n máa ń sọ fóun náà pé àwọn èèyàn máa ń sùn lọ ni. Wọ́n ní báwọn ṣe sùn, wọ́n ní kò yá wọn.
Kò lè yéèyàn.
Àwọn kan bára wọn lákùrẹ́ ni. So lẹ́ẹ̀kan sí, ìmọ̀ràn wo
Gẹ́gẹ́ bí mo ti ṣe sọ lẹ́ẹ̀kan, olóòtú, ẹ ṣe, gbogbo park wọn pátápátá ló yẹ kó ní registered drivers and registered conductors. Ẹni tí yóò bá ti wà registered, tí yóò dẹ̀ lo tag, wọ́n á ti mọ̀ wípé ẹni yìí o, mọ́tò yìí o, Mọ́tò yìí o, Kì í ṣara wa.
Definitely kò ń ṣara wa. Kò ń ṣara wa.
And ẹ̀yin tẹ́ fẹ́ àwọn tó ń wọkọ̀, tó yẹ pé òròjú àti lọ sínú páàkì máa ń ṣe yín.
Wọ́kọ̀wọ́kọ̀ Tàbí mò ń kánjú.
Mò ń kánjú.
Ṣé ẹ mọ̀ pé ó máa ń wáyé lẹ́kọ̀ọ̀kan gbà mí?
Ẹ kò sí béèyàn ṣe lè kánjú sẹ́rí. Ṣé téèyàn bá ń kánjú, ṣebí kéèyàn ti kánjú, ṣebí kéèyàn ti débi téèyàn ń lọ náà ni.
Bẹ́ẹ̀ ni.
Láyọ̀ àtàlàáfíà.
Bẹ́ẹ̀ tí àmọ́ tí wọ́n jẹ́yàn kánjú jù bẹ́ẹ̀ ló ń gbà mí náà.
Bó kò sí bó ṣe lè jẹ́, bó sí bó ṣe lè jẹ́, ẹ máa try láti máa lọ nú park. Ẹ máa try láti máa lọ nú park. A kàn sọ pé security, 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 mélòó ni security náà fẹ́ ṣe? Àwa náà, we have to be security conscious of ourselves.
Ọ̀rọ̀ lẹ́sàn yẹn náà.
Ẹ à ń pe security, àwa náà la tún máa complain tá bá rí táwọn ọlọ́pàá tó bá gbé kínní barrier sọ́nà, checkpoint sọ́nà.
sójú ọ̀nà.
Ah, wọ́n fẹ́ gba 20 20 naira ni, wọ́n fẹ́ gba 50 50 naira ni.
Èmi gan máa ń rògbà nígbà bá tẹ bírèkì akànkan ká tó má ti ìṣẹ́jú 5 àtúnkàn mi.
Mi.
Àmọ́ náà ni amúnibú nígbà pé bọ́nà bá rí owó làwọn ọmọ béèrè fún wọn.
So the main thing náà ni pé ẹ jẹ́ ká wà fúnra wa náà, ká wà security conscious. Gbogbo mọ́tò tí ó wà lẹ́gbẹ̀ẹ́ títì tó ń ṣe sọ́lẹ̀ kọ́ ni àwọn gbogbo wọn kọ́ ló ní good intention o.
Gbogbo wọn kọ́.
Gbogbo wọn kọ́ pátápátá, àfi kọ́lọ̀ máa ṣọ́yàn, kọ́lọ̀ máa ṣọ́yàn. So advice tèmi máa sọ fún MC ni pé kó jọ Nínú bẹ́ẹ̀ ni, gbogbo park yẹn, ó dọwọ́ wọn pátápátá.
Inú Èkó yẹn dọ́wọ́ wọn.
Gbogbo mọ́tò tó ń ṣe transport, tó ń ṣe transport, tó ń lọ tó ń bọ̀.
tó ń lọ tó ń bọ̀, So ó yẹ kán láwọn monitoring team tí ó máa monitor orí títì torí àwọn tó ń gbé sọ́lẹ̀.
Bẹ́ẹ̀ ni, tó ń lọ Bẹ́ẹ̀ ni, ẹ̀hẹ́n, àwọn tó ń gbé sọ́lẹ̀, ẹ ó yẹ kẹ́ ti máa mú àwọn mọ́tò tó ń gbé sọ́lẹ̀ máa wà.
Àmọ́ ó lè pé ara wọn náà nìyẹn gbọ́dọ̀ jẹ́.
Tó yẹ pé wọn ò wọnú garage. But they have to be part of your the kini pé ok, park báyìí ló wà, but òun ò kí ń wá sínú park o. So, A dẹ̀ dá wọn mọ̀, so that is it.
Ṣùgbọ́n a dá wọn mọ̀. Ẹ já máa lọlé tó ìta ní.